God Chosen Production, Adewale Dada the Good.
Wálé ọmọ dada, Wálé ní gùdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada. Wálé ọmọ dada, Wálé ní gùdùwé. Ètò tí gbogbo ayé fẹ́, ètò Wálé Dada.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda. Ẹ káàbọ̀ sórí ètò Látòkè Òkun pẹ̀lú olólùfẹ́ yín Adéwálé Dàda the Good tí ò ní báàdì láéláé. Láti òkè òkun, a fi ẹsẹ̀ kan dé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, a fi ẹsẹ̀ rajó. Bẹ́ẹ̀ lábala ìrìnkèrindò náà ò ní gbẹ̀yìn lórí ètò lónìí.
Ìgbà tá a kọ́ dé Amẹ́ríkà, rí bẹ́ẹ̀ dá gan. I dey wish pé kí Nàìjíríà náà rí bẹ́ẹ̀, but for the past many years tá ti wà níbí báyìí, nǹkan tá à ń gbọ́ nípa Nàìjíríà, I like it, so I wish pé kán bá a tún ṣe, kán bá a tún Nàìjíríà ṣe, so ká lè padà, gbogbo àwọn tá ti wà níbí tipẹ́tipẹ́, ká lè padà wá sí Nàìjíríà. Ìrírí Amẹ́ríkà ni pé tẹ́ bá kọ́kọ́ débí bá, àwọn iṣẹ́ tó máa fi lọ yìí, ẹni tí ò bá lọ́kàn kò lè ṣe. Àwọn iṣẹ́ yẹn ni pé kẹ́ bá àwọn èèyàn ṣiṣẹ́ bí hospital, kẹ́ clean patient, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ò bá dẹ̀ ní ọkàn, deep down, kò ní lè ṣe irú gbogbo irú àwọn iṣẹ́ yẹn pé, ah, ṣé mi ni mo wá fẹ́ ṣe irú iṣẹ́ báyìí? But one thing nípa Amẹ́ríkà ni pé tẹ́ bá ṣe, tẹ́ bá for after some time, ibi tẹ́ fẹ́ dé yẹn, tẹ́ bá lọ sí school, then tẹ́ ń ṣiṣẹ́, you will get to that point, you go to that area tẹ́ fẹ́ dé yẹn. Tó rọrùn láti sọ pé a fẹ́ kó lọ sí Nàìjíríà pa fẹ́ rọjà, bẹ̀tẹ́ bá rọjà yẹn, tá a bá gbé dé Amẹ́ríkà ń bí báyìí, wàhálà tó ń fún wa kó tó di pé a rí gbà lọ́wọ́ àwọn aráàlú Amẹ́ríkà ó wà ń bẹ̀. Gbogbo àwọn tí oúnjẹ tí ò bá ṣe jẹ mọ́, a gbọ́dọ̀ dànù ni, because nílùú Amẹ́ríkà yìí sì, date máa ń wà lórí àwọn oúnjẹ wọn. Wọ́n máa ní certain time tí ó gbọ́dọ̀ wà. Bẹ́ẹ̀ náà làwọn oúnjẹ wa, even àwọn oúnjẹ wa wọ́n yàtọ̀ díẹ̀, but at the same time, tá bá ti ń rí changes lórí oúnjẹ láwọn oúnjẹ kan, a gbọ́dọ̀ dànù. Epo, yes, ó yẹ kó ní expiring date, because tepo epo bá ti pẹ́ jù, taste ẹ̀ ò kí ń dààmú. Epo ó ní a lot of advantage táwọn a lot of people mọ̀, because even àwọn Nigerians tó wà, àwọn Africa tó wà ní America ṣe wọ́n ń sáfẹ́po. Ó dẹ̀ wrong. Epo ó dáa gan, because èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, mo ti sá fún oúnjẹ Africa a little bit until tí mo open this store, mo wá rí i pé àwọn oúnjẹ wa, they are very very, they are very good. Wọ́n dẹ̀ pass, wọ́n kọjá oúnjẹ Amẹ́ríkà. Àmọ̀ràn ta ni tí mo ní fáwọn èèyàn wa nílé ni pé kán jọ kán bá wa tún ṣe, because à ń bí àwọn ọmọ síbí báyìí. Àwọn ọmọ wa, wọn ò fẹ́ wá sílùú yẹn because gbogbo nǹkan tó ń gbọ́ nípa ìlú yẹn, even gan àwọn tó jẹ́ graduate nílùú yẹn, wọn ò ríṣẹ́ ṣe. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé a lot of people náà dẹ̀ tún ń sá fún farming. Ẹ wò, tí a bá lè gbin àwọn gbogbo nǹkan báyìí, then a lot of people tó ń sá, you can be, èèyàn lè wà well educated, kó dẹ̀ ti lọ sí di oúnjẹ ṣíṣe, oúnjẹ gbígbìn. The only thing ni pé they have to develop more, tractor, gbogbo nǹkan tó lè fi tó lè lò láti máa fi produce àwọn this thing, and the packages matter. We can learn a little bit from America, the way bọ́n ṣe ń package àwọn oúnjẹ wọn. Tá bá lè put that a little bit to our own system too, á help wa. So kán jọ kán bá tún lu yẹn ṣe, afẹ́ káwọn ọmọ wa padà, kán wá mọ́lé, but a lot of them ní ọ̀fẹ́ wá mọ́ because what they are hearing about the Nigeria.
Mo dé ibì kan tí ó jẹ́ ibi tí wọ́n ti ń ṣe oúnjẹ tiwantiwa tí a mọ̀ sí Kuramo Restaurant. Ẹ jẹ́ ká wọnú ilé ká wo bí nǹkan ṣe rí nínú ilé.
Kuramo á wá orúkọ tó jẹ́ pé àwọn èèyàn wa, àwọn Nàìjíríà, wọ́n máa fara dà. A dẹ̀ mọ̀ pé Kuramo Lodge wà ní Èkó, Kuramo Beach náà wà l'Ékòó, gbogbo èèyàn ló mọ Kuramo Beach. So bá a ṣe sọ pé Kuramo náà ní eléyìí ilé ni, ilé là ń bọ̀. So ni a ṣe sọ ní Kuramo Restaurant. Oríṣiríṣi oúnjẹ tí Nàìjíríà ń jẹ, a ní túwó, a ní àmàlà, a ní ìrẹsì, jollof rice àti fried rice, a ní iyán, a ní àmàlà, ẹ̀gúsí, a ní ẹja ọ̀bọ̀kún, àwọn panla, ẹran gidi, ẹdìyẹ, turkey meat náà kò sí, gbogbo àwọn ẹran tó jẹ́ pé àwọn èèyàn máa ń fẹ́ bíi ṣàkì, bíi abọ́dí, gbogbo ẹ̀ là ń tà tá a fi ń ta oúnjẹ níbí báyìí.
What type of food are you eating?
Red stew chicken and fufu.
Fufu, okay. How do you enjoy it? Do you enjoy it?
I love it, yeah.
Wow.
It's hot.
Wow.
Nǹkan tí ó fi jẹ́ kí bí tùyàn lára ni gbogbo àwọn nǹkan bí iná tí ò kí ń lọ, omi ò kí ń lọ. Then àwọn armed robbers wọn ò sí níbí, torí kí n tó kúrò ní Nàìjíríà, ẹ̀ẹ̀mẹ́ta ni armed robbers attack mi. Ẹ̀ẹ̀mejì wọ́n gba mọ́tò lọ́wọ́ mi, ẹ̀ẹ̀kẹta inú ilé náà wá ká wa mọ́ àti àwọn ọmọ. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó jẹ́ kí ẹ̀rù máa ba èèyàn. Otherwise life ilé ó better, torí téèyàn bá kú gìrì pé nǹkan ń ṣẹlẹ̀, àwọn èèyàn á rally round èèyàn nílé, ṣùgbọ́n bí báyìí ìwọ nìkan ló dá wà o àti ojú ẹ. Èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́ ní Nàìjíríà, kó jókòó tíṣẹ́, kó tẹpá mọ́ṣẹ́ dáadáa. Èèyàn tó bá ní àǹfààní láti wá bí iṣẹ́ bí kì í ṣe iṣẹ́ ìmẹ́lẹ́ rárá. Èèyàn á ṣiṣẹ́ kárakára ni fún gbogbo dọ́là tí èèyàn bá rí, ó ń làágùn fún ni níbí báyìí. So kò sí pé èèyàn ń he dọ́là lórí ní títì níbí báyìí. Èèyàn láti ṣiṣẹ́, ẹlòmíì ń faṣẹ́ mẹ́ta ní òòjọ́ kan kó ba lè jẹ́ kí kó lè rówó ilé san. So ẹni tó bá fẹ́ wá síbí kó róore o, torí ó ń láti ready àti wá faṣẹ́, kò sí fàyàwọ́ ń bí, kò dẹ̀ sí pé kó lọ ńlẹ̀ kó dowó ń bí. Èèyàn láti tẹpá mọ́ṣẹ́ ni kó bá rí èrè lórí iṣẹ́ tó ń ṣe.
Alhaji Olúwatóyìn Olówóláyémọ̀, ọmọ ìlú Ìjẹ̀bú Igbó, ọmọ Orímọlúsì, agboolé Olówóláyémọ̀. Àti wà ń bí náà ó ṣe díẹ̀, àti lé lọ́dún 10, àti wọ 20 ọdún, àwà láàrin ọdún 10 àti 20 ọdún. Ìrírí wa nígbà yẹn ni pé bí a ṣe máa ń gbọ́ tí àwọn ìṣíwájú máa ń ṣe ń sọ, a lérò pé a ti lè tẹ Amẹ́ríkà yẹn kó bẹ̀rẹ̀ sí kówó yẹn lẹ̀ ni. Bọ̀gbà tá a máa dé Amẹ́ríkà, a rí pé iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A lérò pé bá ṣe bá la ṣe máa bá ń gbà yẹn. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé téèyàn bá ti ṣọ̀lẹ, èèyàn padà, ọmọ àlejò náà padà donílé níjọ́ kan. Ọlọ́run.
Bless ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Tí ó bá yẹ pé a ní àwọn aṣíwájú dáadáa tó pọ̀, bó tẹ̀ jẹ́ pé kò ń ṣe gbogbo àwọn aṣíwájú yẹn náà ló ní àṣebàjẹ́, but omi ti pọ̀jọ kà lọ. Àwọn tó dọ̀tí wọ́n pọ̀ ju àwọn tó mọ́. Tó pé bí wọ́n ṣe ń wá sílùú yìí tí wọ́n ń ríjọba wọn nílùú yìí ni àwọn olórí wa làwọn náà ṣàwòkọ́ṣe ẹ̀. Ọlọ́run bless Nàìjíríà gan ju Amẹ́ríkà tá wà. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo ń sa ipá láti jẹ́ ká ní àjọṣepọ̀ láàrin ara wa, ìrẹ́pọ̀ láàrin ara wa. Ibi tí a wà yìí, inú ilé mi ló ti bẹ̀rẹ̀. Tí ọmọdé bá lọ, tí àgbà bá lọ, tó bá ń bọ̀ láti fi ṣe wá ní ẹja lọ sílé olóòláyọ̀ mọ̀, ká lọ pàdé ńbẹ̀, ká lọ kóra lẹ́nu jọ ńbẹ̀. So láti bẹ̀rẹ̀ bérebére, ó di pé inú ilé yóò gbà wá o, ẹja wábì kan, a dẹ̀ bẹ̀rẹ̀ bérebére bérebére, àlàbọ̀run bá dẹ̀ wù. Ó tó stage àwọn tẹ́lẹ̀ yẹn kò tún lè gbà wá mọ́, a tán láti sún síwájú.
Ìdí tá a fi gbé ibi báyìí ta sọ́ di Àlíyà ni pé ilé láti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, tó dẹ̀ di pé àwọn èèyàn ní ẹ jẹ́ ká sọ́ di òwò.
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ó pọ̀ bí ilẹ̀ sí sánmọ̀, torí pé ibi tá a jókòó sí yìí, tó bá jẹ́ Nàìjíríà ni, mo lè gbégbó wáìnì mi àbí ẹni tó mu Guinness gbégbó Guinness ẹ̀, kó bọ́ta kó máa sọ̀rọ̀ lórí fóònù. Tó bá dánrò ẹ̀wẹ̀ l'Amẹ́ríkà, wàá kọ́ fi ticket gbára. Tó bá bá wọn bá ọlọ́pàá gan láríyànjiyàn tó pọ̀ jù, ó lè gbàbẹ̀ jẹ́ tó máa kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. So àyè gbà wá gan ní Nàìjíríà lọ́pọ̀lọpọ̀.
Bí oníkálukú ṣe ń make owó ẹ̀ ń lu yìí, ó yàtọ̀ síra wọn. Ṣó ti yé? Àwọn kan á wà pé àṣìbẹ́ àwọn ẹgbẹ́ yín ló ń ṣe báyìí báwọn. Oníkálukú níṣẹ́ tó ń ṣe ń lu yìí, oníkálukú dẹ̀ ló mọ bó ṣe ń live life ẹ̀, bó ṣe ń rọra manage ara ẹ̀.
Mi ò tiẹ̀ ní discourage anybody láti má wá sí Amẹ́ríkà. Ìrírí ayé ni kókàkú náà wá rí ìrírí ayé yẹn kó dẹ̀ fi lẹ̀. But àwọn tí mo lè gba àwọn tí wà nílé ni pé Amẹ́ríkà ò rí bí wọ́n ṣe rò. Lóòótọ́, láyé ìgbà kan, àwọn tó ń jalè ń jà, àwọn tó ń ṣàfọwọ́rá ń ṣàfọwọ́rá, ó gbẹ̀ ń bọ̀ lọ́wọ́ yìí. Ìgbà kan náà ní ẹnu kìnìún ló wà, ikùn kìnìún gan ló wà sí. Mo fẹ́ lọ ta lé, mo fẹ́ lọ ta lé, ta ọ̀nà torí pé mò ń bọ̀ l'Amẹ́ríkà, pé bí wọ́n ń kówó nílẹ̀ l'Amẹ́ríkà. Amẹ́ríkà, struggle ṣe bẹ̀rẹ̀ ni o. Ọlọ́run kó jẹ́ kí struggle gbogbo wa, Ọlọ́run kó sọ di ìdùnnú àtayọ̀ fún wa.
Látòkè òkun pẹ̀lú Adéwálé Dàda.
Mo ní bí àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, ẹ̀gbọ́n àtàbúrò náà lamẹ́ríkà, ní Houston, Texas lamẹ́ríkà.
Ó ti ṣe díẹ̀ náà ti kúrò, over 15 years ni wọ́n ti kúrò. Wọ́n dẹ̀ ní plan láti wá greener pasture lọ.
Àwọn míì ti lọ, ó ti tó 20 years. Then èyí tó jábúrò mi, ó ti lọ bí 5 years now. Àmọ̀ràn tí mo ní fáwọn ọmọ Nàìjíríà ni pé tí wọ́n bá máa lọ sàn, kán má ṣe pé by fire by force, I must be there. Kò síbi tá a máa wà tá a ti lè ṣoríire, torí àwa gangan la carry èso tá a máa fi ṣoríire. It depends on ẹlòmíì á jẹ gbèsè, á fi travel àti padà wálé á difficult, or bóyá wọ́n deport ẹ̀. But Nàìjíríà náà da. Àwọn leader wa la kàn máa gbàdúrà pé kí wọ́n ràn wá lọ, kí wọ́n fi àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n fi wọ́n sọ́kàn, kí wọ́n make àwọn facility available táwọn náà lè exhibit ability tí wọ́n ní.
Nàìjíríà ìṣá, kò síbi kan tó dàbí kéèyàn wá Nàìjíríà, kéèyàn ní investment, kọ́kàn ẹ̀ dẹ̀ balẹ̀, tó jẹ́ pé tó bá máa lọ sílùú òyìnbó gan, bóyá fún business àbí kó jẹ́ pé ó fẹ́ lọ sinmi. Nǹkan tèmi rí ìlú òyìnbó sí nìyẹn, pé èèyàn fẹ́ lọ bẹ̀rẹ̀ life afresh, torí èèyàn máa jẹ́ total stranger anywhere téèyàn bá lọ nílùú òyìnbó ni. Èèyàn fẹ́ lọ bẹ̀rẹ̀ life ọ̀bí tí ìlú tó ti bíyàn sí ní Nàìjíríà yìí, kò síbi téèyàn ò lè rìn sí. Ó ti mọ òfin, ó ti mọ do's and don'ts of the country.
Kéèyàn máa wá débi kan tá wá lọ kọrun ara ẹ̀ bọ̀ nǹkan tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀.
Àwọn tó wà lọ́hùn náà ní òkè òkun, ìmọ̀ràn mi fún wọn ni pé ọ̀hún tí wọ́n wà kán má gbàgbé ilé. Gbogbo ohun tó dára tí wọ́n kọ́ lọ́hùn kán mú wá sílé, kán dẹ̀ tún lè wá build Nàìjíríà, torí àjò lè dàbí ilé.
Kán gbìyànjú láti wá ṣe nǹkan sílé, torí ilé ni Yorùbá sọ pé ó jábọ̀ sinmi oko. Àná àwọn tó fẹ́ lọ sílùú òyìnbó náà, kán make sure pé àwọn ní nǹkan tó wà tangible láti fẹ́ lọ ṣe lọ́hùn. Ìlú òyìnbó kì í ṣe pé àwọn èèyàn ń lọ, èmi náà fẹ́ lọ. Kéèyàn máa ní nǹkan tó fẹ́ lọ ṣe, kán máa di nonentity níbẹ̀ ni. Àwa di pàwọn bẹ́ẹ̀ for years, kò ní lè wálé.
Orúkọ mi ni Yèyélúà Ọ̀dẹ́bùnmi Olúwatóyìn Abímbọ́lá. Òkun, mo lọ sí òkè òkun ní last year June. Mo lọ sí US ní Texas. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, àwọn ọmọ Nàìjíríà wa tí mo rí ń bẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe kò tẹ́ mi lọ́rùn, because ẹlòmíì mo kàn rí pé ó ń ṣe cleaner, ẹlòmíì ó ń ṣe driver, ní nǹkan tí wọ́n dẹ̀ lè ṣe ní Nàìjíríà ń bíbà tí wọ́n láwọn ò lè ṣe. But tí wọ́n bá dé òkè òkun bẹ̀ yẹn, cleaner, ẹlòmíì àní pé kó lọ máa tọ́jú àgbàlagbà, kó lọ máa clean ìdí wọn, ẹlòmíì lo pampers. So àwọn iṣẹ́ tí wọ́n lè ṣe Nàìjíríà ni wọ́n ń ṣe níbẹ̀ yẹn. But to me, èmi kàn lọ, mo lọ sinmi. Tèmi kàn believe wípé ó wà fún ní òkè òkun ni pé kéèyàn lọ kó lọ sinmi kó dẹ̀ padà, because ohun tójú àwọn ọmọ wa ń rí níbẹ̀ yẹn kò tiẹ̀ ṣe máa gbọ́ rárá. Wọ́n ṣe ní ìbámu gẹ́gẹ́ bá a ṣe retí. Mo rántí nígbà tá a kéré tí wọ́n máa láwọn ẹ̀gbọ́n wa, wọ́n ń lọ sókè òkun, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, with the hope pé tí wọ́n bá débẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá. But a kàn rí pé tá a bá ti pè wọ́n gbà yẹn, after bí oṣù 2, oṣù 3, "Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n á ní, "Kò sí nǹkan kan, kò easy." Wọ́n á ní kò easy bọ̀, kí ni wọ́n lọ jókòó ṣe? A rò pé tẹ́ bá ti lọ yẹn, ẹ dé báyìí, ẹ̀ ń kówó bọ̀ ní. Wọ́n á ní kò sí nǹkan kan, ọmọ ìyá máa ní kò sí nǹkan jẹ́ kí wọ́n lè ń ṣe ń bẹ̀ yẹn. So nǹkan tá a retí òun kọ́ là ń rí. Àmọ̀ràn tèmi ní fún gbogbo Nàìjíríà ni wípé kí gbogbo wa ká gbárùkù ti ìjọba tó wà níta, kí wọ́n lè ṣe ohun tí a fẹ́ ní ìlú wa. Àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun, èmi gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n wá sílé, kí wọ́n wá ṣiṣẹ́ nílé, kí àwọn náà lọ máa kọ́kàn lọ máa kí òkè òkun jẹ́ pé wọ́n kàn lọ máa sinmi níbẹ̀ yẹn ni. Kì í ṣe bá pé wọ́n máa wá di pé wọ́n ń talé talẹ̀ kí wọ́n tó lè rí pé bóyá wọ́n máa lọ sí ìlú òyìnbó. Nàìjíríà wa táwa wà, ibẹ̀ làwa tí ibẹ̀ lèmi ti ń ṣiṣẹ́, mi ò dẹ̀ kábàámọ̀. So mo gbàgbọ́ wípé àwọn èèyàn wa tó wà lọ́hùn, kí wọ́n wálé, kí wọ́n wá invest sí Nàìjíríà, wọ́n á dẹ̀ rí wípé ìlú wa gan ní Nàìjíríà ń bíbáyìí ó sàn ju òkè òkun lọ.
Kí ló ṣe náà jẹ́ fún ẹ kan.
One for dead body.
Yeah, it's a brand new bounce, my people. This a new dimension. No dey dull yourself, you better tune into the station. When the boss dey and you got to pay all your attention. Tell everybody say your boo is back from her vacation. If you won't retire, make you come collect your pension. 'Cause I dey come with fire, you know I don't need to mention.
Philadelphia náà ni a ṣì wà yìí. Ní ibi tá a wà yìí, gbogbo àsíá orílẹ̀-èdè àgbáyé, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ṣe àfihàn ẹ̀ ní òpópónà yìí tí wá tó jẹ́ green white green Nàìjíríà, òun nìyẹn lọ́ọ̀kan yẹn. Gbogbo àgbáyé ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ kó wà ní ìṣọ̀kan. Gbogbo àgbáyé, àlàáfíà náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ kó jọba kákàkiri gbogbo àgbáńlá ayé. Látòkè òkun náà ni ètò tó ń dé sí ojú ìmóhùnmáwòrán yín. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́yẹ kó wà bẹ́yẹ lórí wáyà yẹ. Lílọ tí à ń lọ lónìí, a ò ní lọ ní ìlọ kọ̀ǹkọ̀ tí ò bá wọn dálẹ̀ odò. A tún pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí ètò yín, ètò wa, Látòkè Òkun pẹ̀lú Adéwálé Dàdà, ìgúdù tí ò ní báàdì láéláé.